ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
الحمد لله الذي رفع راية التوحيد ونصر عباده الموحدين. أشهد أن لا إله إلا هو رب الأولين والآخرين، وأشهد أن نبينا محمدا عبد الله ورسوله أرسله كافة إلى الناس أجمعين، صلى الله وسلم عليه وعلى آله وصحبه والتابعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́ ẹjẹ́ tán Ọlọ́run kó máa bá Nábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ọba, ọba tá a dúpẹ́ fún ni, òun náà lọba tó ṣe pé ó ní kí àsíá at-tawhid, ìmọ̀ Ọlọ́run ọba ní àṣo, ìṣe Ọlọ́run ọba ní àṣo nínú ìjọsìn. Ọba náà ló ní kí àsíá nìkan máa fẹ́. Ọlọ́run ọba, ọba wa, ó sì wá ṣe é ládéhùn pé gbogbo ẹni tó bá ti wá dúró pé wọ́n máa sin lọ́hun lọ́kan ṣoṣo tí ò ní pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́hun nínú ìjọsìn, Ọlọ́run ní wọ́n máa ran ẹni ìní lọ́wọ́. Ìrànlọ́wọ́ Ọlọ́run ẹni ní ó máa rí. A jẹ́rìí pé kò sọ́ba kan tó yá sìn, lọ́ba tó yá faragbolẹ̀ fún, lọ́ba tó yẹ ká gbé bùkátà wa kọjú mọ́, lọ́ba tó yá tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀ lẹ́yìn Ọlọ́run. A wá jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ẹrú Ọlọ́run ọba ní, òjíṣẹ́ Ọlọ́run ni. Ọlọ́run rán Ànábì ńṣẹ́ sí gbogbo ayé látòkè délẹ̀. Ànábì wá jíṣẹ́ ní ó jẹ́ pé Ànábì ó jíṣẹ́ ní kò kù síbì kan. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́ ẹjẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bí bá ti wá ń bá Ànábì, Ọlọ́run jẹ́ ó máa bá wọn sàhábà rẹ̀, kó máa bá wọn ọmọ rẹ̀, kó bá wọn ìyàwó rẹ̀, àtìkẹ́ àtìgẹ́ ni Ọlọ́run jẹ́ ó ṣàn gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, jẹ́ ó bá wọn tábíyìn, jẹ́ ó bá wọn tábíyìn tàbíyìn náà. Ọlọ́run dákun, má yọ àwa náà lẹ̀ nínú ìkẹ́ rẹ̀ Ọlọ́run. A dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́. Àwọn bàbá wa Alhaj Abdulrazak Saifuddin Àríkọ́ṣe àtàwọn àti Alhaji wa Alhaji Musa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run wa bẹ̀ ni, jẹ́ kí dáadáa ó máa jẹ́ tiwọn ní gbogbo ìgbà, torí pé ibi tí wọ́n ń náwó wọn sí yìí, wọ́n ń bá Ọlọ́run ọba ṣòwò ni. Ẹnìkan ò ní wá bọ́lọ́run ọba ṣòwò kó pàdánù. Kò sẹ́ni tí ó bọ́lọ́run ọba ṣòwò tí ó pàdánù. Èrè tó tóbi, Ọlọ́run dákun bá wa ṣe fẹ́nìkọ̀ọ̀kan wọn.
Má wá jẹ́ ọmọ lérí wọn. Gbogbo àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run ò má jẹ́ kọ́wọ́ ọ̀bàjẹ́ kankan nínú gbogbo wọn. Tó àwa dúpẹ́ pípọ̀ lọ́dọ̀ àfáà wa ní Dr. Abdulrahim Shitu Thani. Aláàánú ni wọ́n. Ìdí tí mo fi pè wọ́n láláàánú ni pé ihun tí wọ́n ní ká sọ̀rọ̀ lélẹ́rí láàárọ̀ yìí, bí kìí bá ṣe tàánú, bí kìí bá ṣe ti ìfẹ́ tí wọ́n ní sí gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, ọ̀rọ̀ tí wọ́n ní kí n sọ láàárọ̀ yìí, wọn bá ti ní kí n sọ, ṣùgbọ́n wọ́n fẹ́ràn wa. Wọ́n fẹ́ pé ká lólé ayé yìí, ká lò pẹ̀lú àlàáfíà, ká lólé ayé yìí, ká lò pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Dúkìá tá a bá fọwọ́ ara wa wá, àwa náà ní ká jẹ. Kẹ́nìkan má fi ẹ̀tàn kàbí ọpọlọ fi kó wa ní dúkìá lọ. Ọlọ́run wa wá bẹ́ẹ̀ ni, jẹ́ kí dáadáa máa kángun sọ́dọ̀ wọn. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo àwọn àfáà tí wọ́n wá kọ́ wa ní kéwú, èyí tí ń bẹ láyé nínú wọn, Ọlọ́run o, ìkí ayé ń bẹ lọ́dọ̀ rẹ, dákun Ọlọ́run bá wa ṣe é fún wọn. Àwọn tí wọ́n ti wá bọ́ síwájú rẹ, Ọlọ́run wa bẹ́ẹ̀ ni, ìkí alkiyama ọ̀dọ̀ ọwọ́ Ọlọ́run ló wà, Ọlọ́run dákun bá wa ṣe é fún wọn. Ọlọ́run dákun bá wa ṣe é fún wọn. Gbogbo àwọn àfáà tí wọ́n wá ń jíṣẹ́ Ọlọ́run láyè tí mo wà yìí, Ọlọ́run o, ìhun yòówù tábùkù lè sọ́ra rẹ̀ dà, Ọlọ́run má jẹ́ ó dọ́dọ̀ wọn. Ìmọ̀tẹ́nìkọ̀ọ̀kan wá wá ń lò láyè yìí, Ọlọ́run jẹ́ ó máa lékún ni o, kó máa pọ̀ ni o, Ọlọ́run dákun jẹ́ ó ní àlùbáríkà ni o, dákun Ọlọ́run má jẹ́ ó takú síbi ó dé. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ó àpadà sí burúkú tí ma ń kan àfáà, táàfá ò fi wá di pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì. Ẹ máa gbọ́, àti ṣe Ìsìláàmù rí, ibi tọ́lọ́wọ́n bá ní a máa ń parí ẹ̀ sí ní. A Ọlọ́run dákun má jẹ́ mọ́rú àpadà sí burúkú ni. Gbogbo ohun tá padà sí burúkú lè wá sọ́ra rẹ̀ dà, Ọlọ́run dákun má jẹ́ ó kángun sọ́dọ̀ wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jama. Ihun tá a fẹ́ gbéyẹ̀wò lénìí, ọ̀rọ̀ tó kan gbogbo wa ní, ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ tó ṣe pé kódà tá a bá ń sọ, àwọn kan máa rí wa nírí pé a fẹ́ ba ìjẹjẹ́ fáwọn. Kódà àwọn kan máa rí wa nírí pé ọmọkọ́mọ làwọn yìí. Kódà ẹlòmíì ó pè wá lórúkọ tó wù ú. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tá a kà á lẹ̀ yìí kò lè mú wa má jíṣẹ́ Ọlọ́run. Iṣẹ́ Ọlọ́run la fẹ́ jẹ́ fúnra wa. Jàmá, ẹ jẹ́ ká padà lọ́nú Al-Qur'ani nínú Súratul Baqara, súra kejì nínú Al-Qur'ani, áyà 42. Ọlọ́run ọba fi ń yé wa nínú áyà ní báyìí pé A'udhu billahi minash shaitanir rajim, wala talbisul haqqa bil batil wa taktumul haqqa wa antum ta'lamun. Wala taktumul haqqa bil batili wa taktumul haqqa wa antum ta'lamun. Áyà 42 nínú Al-Qur'ani, nínú Suratul Baqara. Ọlọ́run ní ẹ̀yin èèyàn, ẹ má fi irọ́, ẹ má fi bo òdodo mọ́lẹ̀, ẹ má fi nǹkan tí ó dá fi bo nǹkan dáadáa mọ́lẹ̀.
Wa taktumul haqqa, léyìí tó ṣe pé ẹ máa wá gbé òdodo ní ẹ máa gbé pamọ́. Wa antum ta'lamuna, tẹ́ẹ̀sì mọ̀ tó dá yín lójú pé ọ̀nà ní ìgbẹ́ ni, tó dá yín lójú pé òdodo ní irọ́ ni. Jama, áyà yìí la fi ṣe atọ́kùn wá sí wa láàárọ̀ yìí. Àwọn àfáà wa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa àyà ni. Àwọn kan fi yé wa pé la takhlitul haqqa, la tahlitul haqq bil batil bi izhar al batil wa tamwi'ihi wa tarwijihi fi suwar al haqq fayaltabisu ahaduhum bil akhar. Àwọn àfáà ní àyà yìí, ohun tọ́lọ́run bá ń sọ fún wa ń bẹ̀ ni pé ẹ má ro irọ́ pọ̀ mọ́ òdodo, ẹ jẹ́ kó òdodo máa lọ sàn án, kí irọ́ náà sì fojú hàn. Ẹ má déformé irọ́, kẹ́ ẹ máa wá gbé irọ́ fáwọn èèyàn láwòrán òdodo, kẹ́ ẹ máa wá fọ́n irọ́ ká débi pé a ní wá mọ irọ́ yàtọ̀ sódodo mọ́, a ní mọ ìgbẹ́ yàtọ̀ sọ́nà mọ́, a ní mọ nǹkan tó dáa yàtọ̀ sí nǹkan tí ò dáa mọ́. A wá da gbogbo rẹ̀ rú mọ́ra wọn. Ọlọ́run ní ká má ṣe bẹ́ẹ̀. Wala talbisul haqqa bil batil. Jama, apá kan nínú àwọn àfáà wọ́n ní la talbisu dinal haqq wal qawlal haqq wa huwa ma anzalahu Allahu ala rasulihi sallallahu alayhi wa sallam wa ma indakum minal ilmi bidhalik. Apá kan nínú àwọn àfáà wọ́n ní àyà yìí, Ọlọ́run ọba fi ń yé wa ń bẹ̀ pé ẹ̀sìn òdodo tá a mọ̀ lẹ́sìn Islam, ìlànà sàn tá a mọ̀ ní ìlànà súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, iṣẹ́ tọ́lọ́run ọba fi rán Ànábì, àwọn àfáà ní ẹ má roṣẹ́ nípọ̀ máwọn nǹkan tí ń bẹ lọ́dọ̀ yín tí ó dá tánàbí wá kìlọ̀ rẹ̀ fún yín ni, ẹ má dàá pọ̀, ẹ jẹ́ kí gbogbo rẹ̀ kó máa lọ lẹ́sẹẹsẹ, kí irọ́ ó fojú hàn ká mọ̀ pé irọ́ ni, kó dodo náà fojú hàn ká mọ̀ pé òdodo ni. Ẹ má da irọ́ pọ̀ mọ́ òdodo. Jama, tá a bá ní gbólóhùn alhaqqu, àwọn àfáà fi yé wa pé ohun tí ń jẹ́ haqqu huwa al-amru athabit, nǹkan tó fẹsẹ̀ múlẹ̀ gbógì, òun la máa ń pè ní haqqu. Nǹkan tó fẹsẹ̀ múlẹ̀ tí kìí ṣe pé mì sọ́tún ń mì sósì, òun náà ni haqqu. Albatilu dídùl haqq, tá a bá wá ní bátil, ìdàkejì òdodo ni, ìdàkejì òdodo. Wa huwa amrun zailun, nǹkan kan ni tó ṣe pé kìí tọ́jọ́, nǹkan kan ni tó ṣe pé ẹ̀mí rẹ̀ kìí gùn, nǹkan kan ni tó ṣe pé da'i'un, ìmọ̀ ń ṣì ìyàn lọ́nà ni. Jama, tá a bá wá ní albatilu, nǹkan tí ó dá, àwọn àfáà fi yé wa pé amúrún záhìkún, nǹkan kan tó ṣe pé kìí fẹsẹ̀, kìí fara múlẹ̀ síbì kan, kìí fìdí jókòó sójú kan, yó máa lọ yó máa bọ̀ ni, yó máa lọ yó máa bọ̀ ni. Jama, kí wá ní ohun tí ń jẹ́ bátìlù nínú áyà tá a kà yìí?
Wala talbisul haqqa bil batil wa taktumul haqqa wa antum ta'lamun. Al-batilu fi hadhihi al-aya huwa at-takzib. Ìpè iṣẹ́ tọ́lọ́run ọba rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ìpè iṣẹ́ ẹ̀nì ní rọ́, àìmọ́gba iṣẹ́ ẹ̀nì gbọ́, òun náà ní jẹ́ bátil. Jama, tá a bá wá wo dáadáa, àwọn àfáà fi yé wa nínú ọ̀rọ̀ wọn pé aktharu dalali man dalla min al-khalq bisababi talbisi shayatin al-jinni wal-ins. Jama, bá a bá wá wo ọ̀tún tá a wò sí, tá a bá wo àwọn tí wọ́n sọnù, àwọn tó ṣe pé wọ́n jìnnà sódodo, tá a bá wá wo dáadáa, á rí pé àwọn àwo ni o, àwọn tí ṣètọ́ni ń lò ní. Ìbá wa jẹ́ ṣètọ́ni èèyàn kàbí kó jẹ́ ṣètọ́ni àlìjànú, àwọn tí ṣètọ́nù fi ń ṣeré, àwọn náà ni wọ́n máa ń sọnù, wọ́n wá sọnù yányányán. Ọlọ́run dákun má sọ wá nù, ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Jama, ẹ má jẹ́ àdàpọ̀ òdodo yóò fojú hàn ní sàn, irọ́ gangan gan òun náà ó fojú hàn sàn. Ẹ má jẹ́ àdàpọ̀, ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Tó àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àdúpẹ́. Gbogbo ohun tí mo wá ń wí látẹ̀ẹ̀kan ni, ibi tí mo fẹ́ fìdí rẹ̀ jálẹ̀ sí ni pé ọ̀rọ̀ nípa àwọn musha'awizuna, àwọn wo ní jẹ́ bẹ́ẹ̀, iṣẹ́ wo ni wọ́n máa ń ṣe, kí la mọ̀ wọ́n sí láwùjọ, kí wà látúbọ̀tán wọn, kí ni ohun tí Ìsìláàmù sọ nípa wọn, ṣẹ́ni ire ni wọ́n ní kàbẹ́ ní ibi, ọ̀rọ̀ wọn la fẹ́ sọ. Áyà yìí la fi ṣe atọ́kùn ká lè mọ̀ pé kódodo máa lọ sàn án, ká mọ àwọn olódodo lólódodo, àwọn tí wọ́n bá kọ̀ tí wọ́n náà wọn òṣòdodo ká mọ̀ wọn náà. Kéèyàn kan má wá dúó nídúó pé àti irọ́ àtòótọ́ èmi fẹ́ máa ro méjèèjì pọ̀, nǹkan tí ọ̀dá ni náà láyà yìí kọ̀ fún wa. Jama, al-musha'awizun, àwọn wo ní jẹ́ bẹ́ẹ̀? Kí ni ohun tá a mọ̀ sí ṣa'awadha? Àwọn àfáà fi yé wa pé ash-sha'awazatu naw'un min anwa'i sihr. Àsíhìrù idán, àṣàwádà ìpín kan náà lòun náà jẹ́ nínú ìpín idán. Àṣé idán tún pín léríṣiríṣi léríṣiríṣi léríṣiríṣi. Àwọn àfáà wa ní àṣàwádà tá a rí yìí o, idán lòun náà, ìpín kan lòun náà jẹ́ nínú ìpín idán. Fakullu fardin yadda'i taskhir jinn aw ma'rifatil ghaib aw amali ashiya harikatin lil'ada duna istihdami asbabi wa wasa'il at-tabi'iyya lidhalik fahuwa musha'awizu ad-dajjal. Jama, gbogbo ẹni tá a bá ti wá rí tó ṣe pé yadda'i taskhir al-jinn, àwa ní àlìjànú kan tá ń lò, a ní ọ̀nà kan tá ń gbà tá a fi máa mọ nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́la, a ní ọ̀nà kan tá a máa ń gbà tá a fi lè sọ kádàrá rẹ fún ọ, iṣẹ́ tó ṣe ni àwa mọ̀, kí ni ohun tó dà a mọ̀, olóríire ni ọ́ ni a mọ̀, ìdàkejì náà ni a mọ̀. Wọ́n ní gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí tó ṣe pé ó jókòó ti irú iṣẹ́ bẹ́ẹ̀, àwọn èèyàn máa wá wọ́ lọ́dọ̀ rẹ̀, Yóò máa wá fìlàkà yìí wọ́n jẹun. Àwọn àfáà ní ẹni ìní náà la mọ̀ ní musha'awizu, onírújú, adajal, atúrọ́ tàbí bí èlùbọ́, òpùrọ́. Torí gbogbo àwọn nǹkan tí ń sọ pé òun lè ṣe yìí, Ọlọ́run ní òun nìkan náà lòun kápá rẹ̀, ẹnìkan ò kápá rẹ̀ mọ́ lẹ́yìn Ọlọ́run. Aṣ-ṣa'wazatu mihnatun taqsuru bayna aljuhal. Iṣẹ́ kan ni tó ṣe pé àárín àwọn aláìmọ̀kan, àárín àwọn òpè, àárín wọn náà níṣẹ́ ní ti máa ń pọ̀. Ah, Allahu akbar. Ṣe bí kí ará oko ọmọ gbọ̀n, kára alé lè máa rí kọ́kọ́ máa rí ohun tú jẹ ni. Sunna TV ló wá dúó pé ará oko ọgbọ̀n, ará alé ọgbọ̀n, jíjẹ múmu ẹnìkọ̀ọ̀kan wa ọ̀dọ̀ Ọlọ́run ọba ló wà. Iṣẹ́ yìí àárín àwọn tí wọ́n rí di nǹkan kan, àárín wọn níṣẹ́ náà ti máa ń máa ṣe jù, ní ti máa ń lọ jù. Wa qad harrama al-islamu hazihi al-af'alu wa harabaha, hazihi al-af'ala wa harabaha. Ìsìláàmù ti wá ó ṣe ní èèwọ̀ fún mùsùlùmí, torí iṣẹ́ ìrújú ni. Kí wọ́n wá jókòó síbi kan, àwọn èèyàn máa wá dà gìrìgìrì lọ́dọ̀ rẹ̀, ó máa wá purọ́ fún wọn, nǹkan tó ò lè ṣe ó máa sọ fún wọn, ó máa fìlákà yìí wọ́n ṣeré. La ilaha illallah. Ìsìláàmù kọ èèwọ̀ ni nínú ìsìláàmù. Bákan náà, kódà ìsìláàmù gbógun tì, ìsìláàmù gbógun tì. Ọba nínú jẹ́ pípọ̀. Lénìí, bá a bá rẹ́ nìkan tó bá pera rẹ̀ láàfáà, àkọ́kọ́ nǹkan tí tá kọ́kọ́ bá ní pé yóò wá lọ sí bìrò, àwọn èèyàn máa wá dà gìrìgìrì lọ́dọ̀ rẹ̀, yóò máa fún wọn lẹ́tù, yóò máa woṣẹ́ fún wọn, yóò máa fún wọn lọ́ṣẹ, àtàwọn nǹkan bẹ́ẹ̀ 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 tó jẹ́ àwọn ìsúnjú lásán, irọ́ lásán tẹ́ fi ń jẹun. Jama, bá a bá wá wò ọ̀dọ̀ àwọn wo ní ti máa ń lọ jù, ọ̀dọ̀ àwọn ìyá wa ni. Kódà ọ̀nà kan ni tó ṣe pé àwọn èèyàn fi ń kó owó àwọn ìyá wa jẹ. Àwọn obìnrin, ah, Allahu Akbar. Àwọn obìnrin tó ṣe pé ìgbé ayé ìrọ̀rùn náà ni wọ́n ń wá. Níjọ́ tó bá lè lọ ọjà tí ó bá tà, dípò kó kọjú rẹ̀ mọ́ Ọlọ́run, kó gbé bùkátà rẹ̀ lọ́ọ̀dọ̀ Ọlọ́run, irọ́, kò ní wálé ńjọ́ náà. Yóò yàdọ̀ àfáà kan náà ni kó tó wálé, yóò lọ fẹjọ́ sùn. Ẹjọ́ ta ló lọ fi sùn ní ẹjọ́ Ọlọ́run. Tọ́rọ Ọlọ́run ni ọjọ́ ta ńjọ́ náà. Àwọn àsìkò tó ń tà, tó ń lọ, tó ń tà, tó ń kówó sínú sáàkì tó fi ń kó wọlé, ó fẹjọ́ sùn gbà ni ọ wá lọ fi ẹjọ́ Ọlọ́run ọba fi sùn ẹ̀dá Ọlọ́run ọba. Òun wá jókòó dípò kóhun náà kó darí ẹ̀mí rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, yóò ní kò burú, tó bá dọ̀la ẹ gbomi iye wọn sísọ, ẹ fi ikọ́. La ilaha illallah Muhammadu Rasulullahi sallallahu alaihi wasallam. Jama, aṣáwádà ara dán pípa náà ni. Àwọn àfáà fi yé wa pé hiya al-af'al al-batila allati la haqiqata laha wala aslan yusbituha wala asla yusbituha. Wọ́n ní tó ń jẹ́ ṣáwádà, àwọn iṣẹ́ kan ni tó ṣe pé ó burú jáì, nǹkan burúkú ni, Kò nípìnlẹ̀ kan sàn, kò sódodo kan lára rẹ̀, irọ́ lásán náà ní ṣáwádà. Jama, apá kan nínú àwọn àfá wọ́n ní ihun tí ń jẹ́ ṣáwádà àfàálù mina sihr, kò yàtọ̀ sí dán, kò yàtọ̀ sí dán. Bẹ́ẹ̀ bá wá dọ́dọ̀ àwọn mushawizun, àwọn nǹkan tẹ́ mọ́ bá lọ́dọ̀ wọn, wọ́n ní àwọn ní àwọn ọ̀pá kan, àtọ̀lásìm, àwọn ní àwọn ọ̀pá. Wọ́n wá da orúkọ Ọlọ́run ọba rú gíjágíjá, wọ́n da orúkọ Ọlọ́run ọba rú gíjágíjá. Wọ́n ní àwọn ní àwọn ọ̀pá, ọ̀pá, la ilaha illallah. Orúkọ tí òun náà ò lè gbà kí wọ́n pè é, yóò máa wá pọ̀lọ́hun. Walillahi al-asmaul husna, Ọlọ́run ní àwọn orúkọ tó rẹwà ń bẹ lọ́dọ̀ tóun. Ààyín wá pé Ọlọ́run ọba láwọn orúkọ tó rẹwà nìmá, yóò wá lọ so àwọn nǹkan kan pọ̀, yóò pé lọ́pàá, yóò máa wá nùn fi ń pọ̀lọ́hun. Bákan náà, tẹ́ bá dọ́dọ̀ wọn, nínú àwọn nǹkan tẹ́ máa bá lọ́dọ̀ wọn, àtàwíz, wọ́n náà wọ́n ní ṣọ́ra lọ́dọ̀, wọ́n máa wá di nǹkan fún yín. Èyí tẹ́ fẹ́ máa dì mọ́pá ni, èyí tẹ́ dì mọ́, èyí tẹ́ fẹ́ so mọ́ dì, ìfúnpá, ìfúnṣẹ̀, ìfúnbàdí, gbogbo rẹ̀ pátápátá irọ́ ni látòkèdélẹ̀. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ nípa al-musha'wizun, ash-sha'wadha, kí làwọn àfáà sọ nípa rẹ̀? Àwọn àfáà pè ṣa'wadha ní awhamun la tusnadu ila al-haqa'iq. A ní ìrújú lásán ni tí kò fi nǹkan kan, táà lè fi nǹkan kan, a lè fi òdodo tì sọ́dọ̀ rẹ̀, a sì lè fi òun náà tì sára òdodo. Irọ́ lásán ni. Jama, àwọn àfáà tún fi yé wa pé ohun tí ń jẹ́ ṣáwádà huwa ikhrajul batil fi suratihi ka'annahu al-haqq. A ní ká mú òdodo, ká mú irọ́, kíyàn gbé irọ́, kó wá yọ, kó wá gbé irọ́ jáde fáwọn èèyàn ní gbígbé jáde òdodo, kó máa wá pe irọ́ lódodo fáwọn èèyàn. Ohun tí ń jẹ́ ṣáwádà nìyẹn. Jama, àwọn àfáà fi wá yé wa, wọ́n ní ṣáwádà sihrul ayun, ìrújú ni, ìrújú ni ṣáwádà, ìrújú tó gbóná náà ni ṣáwádà. Jama, gbogbo àwọn nǹkan tá ń wí fúnra wa yìí, tá bá wò dáadáa, a rí pé iṣẹ́ kan ni táwọn èèyàn máa ń ṣe. Ṣùgbọ́n ìdí iṣẹ́ náà, pàtàkì rẹ̀, kìí ṣe pé láti fi ran àwọn èèyàn lọ́wọ́ o, láti fi ranra wọn lọ́wọ́ ní kéré òkèlè wọn lè pọ́n ni. Ọlọ́run má mú wa fún wọn. Aṣáàwọ̀dà, báwo la ṣe máa ń wá dá wọn mùṣàwìzúnà, báwo la ṣe máa ń dá wọn mọ̀gbà? Àwọn onírújú yìí, báwo la ṣe máa ń dá wọn mọ̀gbà? Bóyá tí mo bá ka nǹkan díẹ̀ kan nípa wọn, gbogbo wa náà á mọ àwọn mùṣàwìzúnà tí ń bẹ lágbègbè tá a wà. Nígbà tí bùkátà kan bá gbé ẹ dọ́dọ̀ wọn, tí ìdààmú kan bá sún ẹ dọ́dọ̀ wọn, bọ́ ọ bá wá fojú ẹni Ọlọ́run ọba fi wò wọ́n, tọ́ ọ bá dọ́dọ̀ wọn, àkọ́kọ́ nǹkan tí wọ́n kọ́kọ́ bi ẹ́, wọ́n kọ́kọ́ béèrè orúkọ rẹ̀, wọ́n sì béèrè orúkọ ìyá rẹ̀ kàbórúkọ bàbá rẹ̀. Tọ́ ọ bá ti rí, tọ́ ọ bá ti dọ́dọ̀ ẹnìkan tó béèrè orúkọ ìyá, tó béèrè orúkọ bàbá, tó béèrè orúkọ rẹ̀, mushawiz, onírújú ni.
Padà ń bẹ̀, kò sọ́nà ń bẹ̀. O ní bá dáadáa kan bọ̀ bẹ̀, padà ń bẹ̀. Jama, nǹkan ẹlẹ́kejì tí èèyàn tó fi máa ń dá wọn mọ̀, idha tuliba min shakhsin ayyu libasin aw qit'ati kumash. Nígbà tó bá dọ́dọ̀ wọn tó rojọ́ fún wọn, ah, nǹkan tí ń ṣe mí ní, ẹ gbà mí. Tó bá rojọ́ lẹ̀, tí bàbá bá wá ń sọ fún ẹ pé ọ̀dà agbọ́ gbogbo ohun tẹ́ wí, ẹ fi aṣọ yín kan, aṣọ tẹ́ ẹ ti wọ̀, ẹ fi kan ránṣẹ́ sí mi, kàbí ẹ mú sízó kẹ́ gé apá kan nínú àwọn aṣọ yín kẹ́ gbé ránṣẹ́ sí mi. Jàmá, tẹ́ bá ti gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu ẹnìkan, ẹ jìnnà ń bẹ́ẹ̀, ẹ jìnnà sí mushawiz, onírújú ni, onídán ni, kò sóore kan tẹ́ ẹ fẹ́ bábọ̀ lọ́dọ̀ rẹ̀, yóò jẹ́ yín jìbìtì kẹ́yìn ni. Jàmá, nínú àwọn nǹkan tá a tún fi máa ń dá wọn mọ̀, gbogbo àwọn tá ń kà yìí, gbogbo àwọn nǹkan tá ń kà yìí, à ń kà á fúnra wa ká lè padà sọ́dọ̀ Ọlọ́run ni o, ká jìnnà sáwọn onírújú, torí wọ́n bà yín ní dúkìá jẹ́, kódà wọ́n bà láàfíà yín jẹ́, kódà wọ́n bà ìjọmọlúàbí yín, wọ́n bà á jẹ́. Jama, nínú àwọn nǹkan tá a tún fi máa ń dá wọn mọ̀, nǹkan ẹlẹ́kẹ̀ẹ́ta, qira'atun ghayru mafhuma bí kalmatin mustagriba. Bí wọ́n bá wá ń ka nǹkan tí wọ́n ń ka ní kò ní yé yín. Kódà bí wọ́n bá ń ka súrà tẹ́ ẹ ti mọ̀, wọ́n tún ti àwọn nǹkan míì bọ́nú ẹ̀, wọ́n dàrú, wọ́n dàrú pátápátá. Bọ́ bá jẹ́ àyà kan ni wọ́n ń ka, wọ́n tún ti nǹkan míì bọ́nú ẹ̀. Bọ́lọ̀ wọn bá ṣe sọ súrà kalẹ̀, àwọn oníke bẹ́ẹ̀. Bọ́lọ̀ wọn bá ṣe sọ àyà kalẹ̀ fánàbí wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn oníke bẹ́ẹ̀. Ẹ ma wá gbọ́ àwọn gbólóhùn èèmà, àwọn ọ̀rọ̀kọ́rọ̀ náà lẹ mọ́ gbọ́ lẹ́nu wọn. Bó bá ṣe pé ọ̀nà kéwú náà ló bá gbégbà, àwọn nǹkan kí nǹkan tẹ́ mọ́ gbọ́ nìyẹn. Tó bá sì jẹ́ pé ọ̀nà kejì náà ló bá gbégbà, ọ̀fọ̀ lẹ mọ́ gbọ́ lẹ́nu rẹ̀, tó mọ́ pọ̀fọ̀ rẹpẹtẹ. La ilaha illallah. Jama, ọba nínú jẹ́ pé ń bẹ nínú ọmọ mùsùlùmí, ọ̀fọ̀ tí ń bẹ lọ́pọlọ rẹ̀, wallahi ó ju Alukurani lọ. Ó lè bẹ̀rẹ̀ ọ̀fọ̀ pípa látàárọ̀ kó máa pa bẹ́ẹ̀ lọ. Tó bá sì ké suratul Fatiha létí yín, ha, la ilaha illallah. Jama, ọ̀nà kẹrin tá a fi máa ń dá wọn mọ̀, an yu'tal marid awraqan yuharrikuha wa yatabakharu biha aw yu'allikuha aw yadfanuha. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ wọn, bẹ́ẹ̀ bá ti dọ́dọ̀ ẹnìkan tó gbé ẹ̀tù dúdú jáde, ó gbé ẹ̀tù dúdú ó gbé jáde, kàbáwọn ewé kan náà lọ́tẹ̀ papọ̀ lọ́lọ́ ló wá gbé fún ẹ pé tẹ́ bá délé, ẹ dá iná kẹ́ bù sínú iná, kẹ́ wá gbé kárí gbogbo ilé. Onírújú ni, kò sóore kan tẹ́ fẹ́ bá bọ̀ bẹ́ẹ̀ padà ń bẹ́ẹ̀, onírújú lásán ni. Kàbí kọ́ tẹ́ wá gbé nǹkan kan fún yín pé kẹ́ só mára, kàbí kẹ́ gbé kọ́ nínú ilé, kàbí kẹ́ tẹ́ wá kòtò kẹ́ rí mọ́lẹ̀ nínú ilé, kàbí níbi iṣẹ́, kàbí ní ṣọ́ọ̀bù. Onírújú ni, kò sí nǹkan kan tẹ́ fẹ́ bá bọ̀ ọbẹ̀, ìdààmú lásán, ìdààmú ni. Ó inú ilé mùsùlùmí lè ní, ilé mùsùlùmí mélòó láàdé tàà ní báwọn nǹkan yìí? Èyí tẹ́ rí mọ́lẹ̀ ń kọ́, ẹ lọ yọ, kò sí nǹkan kan tẹ́ fẹ́ bá bọ̀ ọbẹ̀ o. Èyí tẹ́ fi kọ́ láwọn ibi tó pamọ́ nínú ilé yín kọ́, ṣé lànà ànábì ni sallallahu alaihi wasallam? Kàbí nǹkan ẹlẹ́karùn-ún, kàbí kí wọ́n tẹ́ gbé nǹkan kan fún yín, Wípé ìṣọ́ra ni. Kí wọ́n ní kẹ́ máa kọ́ máa wà lára yín ní gbogbo ìgbà. Bọ́ọ̀ bá lè gbé sára, ìwọ ọ̀yá, rí pọ́ wà nínú pọ̀tmọ́nẹ́ rẹ kó máa gbé kiri, rí pọ́ wà nínú sáàkì rẹ kó máa gbé kiri. Ẹnìkọ̀ọ̀kan wa náà ká wòra wa níbi tá a bá wà. Lẹ́yìn àwọn pàǹtí táwọn obìnrin máa ń kó sínú pọ̀tmọ́nẹ́ tí wọ́n máa ń kó sínú sáàkì kiri, inú sáàkì obìnrin mélòó láwò táà ní báwọn nǹkan tá ń kà yí bẹ̀, tí wọ́n ní bátírà kan tí wọ́n ti dì síbẹ̀, wọ́n di láwọ́, wọ́n di míì lókùn. La ilaha illallah, la ilaha illallah. Jama, kí la fi ń jẹ́ mùsùlùmí? Kí la fi ń jẹ́ mùsùlùmí? Jama, nǹkan ẹlẹ́kẹ̀ẹ́fà tá a tún fi máa ń dáwọn òpùrọ́ nìmà, an yatluba minhu zabha ayya hayawanin aw ta'ir. Àwọn ni wọ́n máa tọrọ lọ́dọ̀ yín nígbà tí nǹkan bá pẹ̀yìn pẹ̀lú wọn pọ̀, tí bùkátà kan kàbí tí ìdààmú kan bá sún yín dọ́dọ̀ wọn, a ẹran lápá o, a pẹ̀ran ni o, kódà ẹran dúdú lápá, a iṣẹ́ yìí máa ń gbẹran. Iṣẹ́ wo ni ń gbẹran? Iṣẹ́ wo ni ń gbẹran? Idán ni, ìrújú ni, irọ́ ni, irọ́ ni. Nígbà míì tí wọ́n bá wo ẹni tó wádọ̀ wọn, tí wọ́n bá rí pé eléyìí ò ní nǹkan kan lọ́wọ́, láti fi fa ọkàn rẹ̀ sọ́dọ̀ wọn, wọ́n ní ọ̀dà ẹyẹlé funfun ní kẹ́ lọ rà wá, ẹyẹlé funfun tí ò nábà wọn kankan lára. Kàbí nígbà míì wọ́n ní ẹyẹlé dúdú tó dúdú kirikiri. La ilaha illallah. Wọ́n wá ní kí wọ́n pa, kí wọ́n da ẹ̀jẹ̀ àwọn ẹyẹlé ní kàbẹ́ran ní, wọ́n ní kí wọ́n dẹ̀jẹ̀ rẹ̀ lẹ̀. Jama, gbogbo àwọn nǹkan yìí ìrújú ni, ìrújú ni. Pẹ̀lú ògo Ọlọ́run, ń ṣàlàyé ọ̀nà àbáyọ fún wa gẹ́gẹ́ bá Nábì wa Muhammad sallallahu alaihi wasallam bó ṣe lànà rẹ̀ lẹ̀ fún wa. Jama, agbàgbé ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nínú àwọn ìròyìn tọ́lọ́wọ́n bá ròyìn rẹ̀ nínú Al-Qur'ani, bil mu'minina ra'ufur rahim, aláàánú ni Muhammad sallallahu alaihi wasallam, oníkẹni. Àánú wa ń bẹ lọ́kàn Muhammad sallallahu alaihi wasallam. Ọlá ọ̀nà àwọn ọ̀nà àbáyọ ọlá alẹ̀ fún wa lérí gbogbo òṣòro tá a lè ní. Àwọn ọ̀nà àbáyọ ni àwa wọn mọ́, àwa bọ́ sọ́wọ́ àwọn gbájú ẹ̀ tí wọ́n ń forúkọ àfáà wọ́n fi ń jẹun, wọ́n wá ń hàn yín lè mọ̀ ọlá pẹ́yìn náà jura yín lẹ̀ fún wọn. Jama, nínú àwọn ọ̀nà tá a tún fi máa ń dá wọn mọ̀, nígbà míì tí wọ́n bá ní kó rẹran wá, kàbí wọ́n ní kó ra adìẹ wá, ẹyẹlé ni wọ́n ní kó rà ní, pẹ́pẹ́yẹ ni wọ́n ní kó mú wá ní, wọ́n máa wá sọ fún ẹ pé ọfọ̀ kan lápá tá a fi pa àwọn ẹran tá a máa pọ̀fọ̀ ní o, ọfọ̀ kan láà máa pa tá a fi gbẹ̀mí ẹyẹlé yìí o, kàbí tá a fi gbẹ̀mí adìẹ yìí o, bí mo bá ti ń wí bẹ́ẹ̀ ni kó máa wí tẹ̀lé mi. La ilaha illallah. Wọ́n wá gbé bàbá oníbàbá síṣẹ́, wọ́n wá sọ alájà dẹni tí ń pọ̀fọ̀. Àwọn gbólóhùn tí ò ṣe é wí, wọ́n wá ní kálájà máa wí, òun náà máa wá wí. Tó bá débì kan wọ́n ní kó dárúkọ ara rẹ̀, òun náà dárúkọ. Ẹ̀tàn lásán. Ẹran tó yẹ kẹ́ pa kẹ́ jẹ, ẹ wá pa tán, tẹ́ bá lọ ó dọbẹ̀ lọ́dọ̀ àfá. La ilaha illallah, Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Jama, nínú àwọn ọ̀nà tá a tún fi máa ń mọ̀ wọ́n, an yaktuba lil marid awraqan biha huruf aw arqam aw ashkal murabba'a aw musaddasa aw da'iriya. Jama, bẹ́ẹ̀ bá ti wá dọ́dọ̀ ẹnìkan, kí n mọ́ pé wọ́n láàfáà, torí àwọn ẹni ire náà láàfáà, orúkọ dáadáa náà lórúkọ àfáà. Bí wọ́n bá pèèyàn kan láàfáà, àà ẹni tí a máa ń rà láàfíà lọ́dọ̀ rẹ̀ ni.
Ìwọ tó wá ń lorúkọ àfáà tó fi ń bàlújẹ́, ọjẹ́ yorúkọ ní kó nínú orúkọ rẹ̀. Ìwọ tó ń lorúkọ àfáà tó fi ń han àwọn èèyàn lè mọ̀ láwùjọ, ọjẹ́ yorúkọ ní kó nínú orúkọ rẹ̀. Yọ kó nínú orúkọ rẹ̀, ó kìí ṣàfáà, ó kìí ṣàfáà. Jàmá, bẹ́ẹ̀ bá dọ̀dọ̀ wọn nígbà míì, wọ́n wá han àwọn nǹkan kan sérí ìwé, wọ́n kọ àwọn lẹ́tìrì, wọ́n kọ sérí ẹ̀ gíjagíja. Nígbà míì ó lè já àwọn nìmẹ̀rò náà ni wọ́n kọ. Wọ́n lè wá ṣe é lérí fọ́ọ̀mù eríṣiríṣi, ó lè jẹ́ kàrí, kàbí nígbà míì kó nígun lónígun mẹ́fà, kàbí kó jù bẹ́ẹ̀ lọ, kàbí nígbà míì wọ́n tẹ̀lé ṣe míì kó jẹ́ oníróbótó, wọ́n wá gbé fún ọ. Ẹ̀tàn ní kò sí nǹkan kan bẹ́ẹ̀. Àlìjànú lásán lásán ni wọ́n ń lò. Ọ̀pọ̀ ọgbà àlìjànú tẹ́lòmíì ń lò nu àlìjànú ní ti kú, kò ríṣẹ́ ṣe mọ́. Ó sì máa wá dààmú ọmọ kígbe orúkọ rẹ̀ ń bí. Dípò kọ́ ọmọ kígbe orúkọ Ọlọ́run, kọ́ ọmọ bẹ Ọlọ́run, kọ́ ọmọ pé Ọlọ́run, kọ́ Ọlọ́run dẹ lóhùn, ọmọ wá kígbe àlìjànú. Àlìjànú tí ò ní oore kan lọ́dọ̀ tó lè ṣe ọ́. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Nínú àwọn nǹkan tá a fi máa ń dá wọn mọ̀ léyìí tó dájú, nígbà tó bá ti dọ́dọ̀ olóko àfá, tẹ́ ẹ débẹ̀ lẹ́ẹ̀kan náà, bẹ́ẹ̀ ṣe wọlé, ó ní ẹ máa wọlé, ẹ káàbọ̀. Ah, orúkọ báyìí lórúkọ rẹ̀, báyìí ló máa ń jẹ́, kódà bàbá rẹ̀ báyìí ni máa ń jẹ́, ìyá rẹ̀ báyìí ni máa ń jẹ́. Ah, ọmọ ṣe ní láàánú o, ìyá rẹ̀ ti kú lóṣù tó wá lọ. Ah, ọmọ ìlú báyìí ní nǹkan báyìí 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 náà lẹ bá wá lọ́wọ́ kàálẹ̀ fún ọ rẹpẹtẹ. Inú tiẹ̀ náà wá dùn pé ah, àti débi à ń lọ. Ó tí débi tó ń lọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rìn ni. Tọrọdọ̀ ẹni tó wà ní òpùrọ́ ni, òpùrọ́ ni. Bó ṣe mọ gbogbo àwọn nǹkan tó kàálẹ̀ fún ẹni, kì í ṣe ohun tó gbọdọ̀ jọ wá lójú. Àlìjànú ni wọ́n ń bẹ̀ lọ́wọ́ ẹ̀. Gbogbo ohun tó sọ fún ẹni pátápátá, àlìjànú ló wá sọ fún. Àlìjànú ni yóò máa wá kàá fún ọ, yóò máa jọ ọ lójú. Ọlá apálá ìmọ̀ kan ni wọ́n náà. Jama, bọ́bá wá ka gbogbo àwọn nǹkan ní fún ọ, kódà ó lè bá a débi pé kó pa ìtàn rẹ fún ọ. Nígbà báyìí nǹkan báyìí ṣẹlẹ̀ sí ọ, nígbà báyìí nǹkan báyìí ṣẹlẹ̀ sí ọ, yóò pa gbogbo àwọn ìtàn ni, yóò pa á sílẹ̀ fún ọ pátápátá. Ìwọ náà máa wá rí pé ha, ah, bàbá ríran o, kò ríran kan, afọ́jú ni, kò ríran kankan báyìí, afọ́jú ni. Bàbá tó ríran, ìjókòó ń bẹ náà lẹ wà. Lẹ́nìkan wá kanlẹ̀kùn ni bàbá ní ta ní bẹ́ńbẹ́, ó sì fura. Ẹni tó purọ́ lẹ̀ fún wọn nísìn rẹpẹtẹ tó lóríran, òun ní béèrè ta ní bẹ lẹ́nu lẹ̀kùn, kò ṣe mẹ́ni tí ń bẹ́ńbẹ́. Òpùrọ́ ni ìjàmá, òpùrọ́ ni, mùṣáwízù ni, onírújú ni, sáhírù ni, òpìdán ni, dàjálù ni, atúrọ́tà ni, atúrọ́tà ni jama, atúrọ́tà ni jama. Nínú àwọn nǹkan ẹlẹ́kẹ̀ẹ́wà mo fẹ́ kà yìí o. Nínú àwọn nǹkan tí èèyàn tó fi máa ń dá wọn mọ̀, gbogbo ìgbà tí bùkátà bá ti gbé yín, tó bá sún yín dọ̀dọ̀ ẹnìkan, dẹ́ni ní bá wá ń sọ pé irun yín, ẹ mú, ẹ gbìyànjú kẹ́ mú irun yín díẹ̀ kan wá, a fẹ́ fi ṣe nǹkan kan fún yín ni. Kàbí irun tẹ́ ẹ̀kọ́ nígbà míì, ó lè ní ọ́dá èékánná rẹ, tọwọ́ àti tẹsẹ̀, rí pé ó gé gbogbo rẹ̀, kó kó sínú nǹkan kan gbé wá fún wa, a níṣẹ́ kan tá a fẹ́ fi ṣe fún ọ. Irọ́ ni. Tètè mọ̀lẹ́ kan náà pé ibi tó dé yìí kìí ṣọ̀nà, padà sẹ́yìn. Mùṣáwízù lórúkọ rẹ̀, dàjálù lórúkọ rẹ̀, sáhírù lórúkọ rẹ̀, òpùrọ́ ni, atúrọ́ta ni. Dáadáa kankan tó fẹ́ rí ń bẹ̀ kò sí. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Tó ẹ wá já bíra wa, gbogbo nǹkan tá a kà á lẹ̀ yìí, ìnira wo làwọn nǹkan ní máa ń kó bá àwùjọ? Ìnira wo ní máa ń kó bá inú ẹbí tírú rẹ̀ bá wà? Ìnira wo ní máa ń kó bá ìlú? Jàmá, ìnira pọ̀, ìnira pọ̀, ìnira pọ̀, ìnira pọ̀.
Alákọ̀ọ́kọ́ nínú ìnira, alákọ̀ọ́kọ́ nínú aburú tá a máa ń bá lọ́dọ̀ wọn ni pé wọ́n máa ń yọ ọkàn èèyàn kúrò lára Ọlọ́run. Wọ́n wá gbọ́kàn rẹ̀ sọ́dọ̀ wọn. Tó ṣe pé bí kankan lásán bá ta ọ́ nínú ilé, bí ilẹ̀ bá máa fi kó dọ́dọ̀ bàbá, gbogbo wọ́tọ́ bá wà bẹ́ẹ̀, nǹkan ń ṣe ọ́, nǹkan ń ṣe ọ́. Torí o tún gbẹ́ ń jẹ́ ẹrú nìyẹn. Islam ò tí ì sí lára rẹ̀. Islam ò sí lára rẹ̀ mọ̀nà. Ihun tí ń jẹ́ Islamu kàbí iṣẹ́ tànábí wá ṣe, òun ni pé ànábí wá kó wa kó lóko ẹrú. Ànábí kó wa kó lóko ẹrú bọ́ sóko ẹrú. Ẹ jẹ́ kí n ṣàlàyé. Ànábí yọ wá kó lóko ìmá jẹ́ ẹrú fún èèyàn, ó wá sọ wá di ẹrú Ọlọ́run. Iṣẹ́ tànábí wá ṣe nìyẹn. Ìwọ tó wá ṣe pé kó tó kíkankan lásán tó ta ọ́, ó ti sáré lọ ọ̀dọ̀ bàbá láàárọ̀, ó tí kó lóko ẹrú, ó tí kó lóko ẹrú. Ìdààmú àkọ́kọ́ táwọn òpìdán, àwọn onírújú, àwọn òpùrọ́ láwùjọ, ìdààmú àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ kó bá àwùjọ nìyẹn. Wọ́n wá yọkàn yín kó lára Ọlọ́run. Òun wá bàbá ara rẹ̀ síbi tó bá wà, yóò máa kówó yín jẹ, yóò máa lù yín ní jìbìtì owó. Ìmíì nínú wọn tún máa ń lu àwọn obìnrin wa, àwọn ìyá wa, àwọn obìnrin tòótọ́ láwùjọ ìlú, ìmíì máa ń lù wọ́n ní jìbìtì ara. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Jama, nínú aburú ńláńláńláńlá tá a tún máa ń rí lọ́dọ̀ wọn, da'aful imani billah. Wọn kìí jẹ́ kí, wọ́n máa ń jẹ́ kí ìmánì èèyàn kó le, kó lẹ. Ìmánì sọ́lọ́hun wọ́n máa ń jẹ́ kó lẹ. Torí dípò kó ní ìmánì sọ́lọ́hun pọ́lọ́hun ọba, òun lọ́ba tí máa ń ṣe gbogbo nǹkan, ọ̀dọ̀ tí wọ́n lọ́kàn rẹ̀ wà ní gbogbo wa. Jama, nínú àwọn nǹkan tó ṣe pé nínú àwọn aburú táwọn èèyàn yìí máa ń wá kó bá àwùjọ tí wọ́n bá wà, iṣẹ́ wọn ìmọ̀ ń fa tó ṣe pé al-adawa, al-adawa, al-usariya, nígbà míì pàápàá cutting silatil arham. Jama, iṣẹ́ wọn máa ń fa débi pé láàrin ẹbí kan náà ìjà ó sì máa wà lọ́tún lósì láàrin ẹbí. Àní wọn ní gbọ́ wọn ara wọn yé mọ́, wọ́n máa bára wọn jà. Kí ni tó fà á? Lágbájá jáde, bàbá sọ fún pé làkàṣègbè ní í ṣe. Kàbí làkàṣègbè jáde, ọlọ́ọ̀dọ̀ bàbá àbọ́lọ́ọ̀dọ̀ àfá, àfá sọ fún pé èèyàn báyìí máa fura sí o. Tí wọ́n bá ti sọ fún ẹ pé kó máa fura sí èèyàn kan, wọ́n ń sọ fún ẹ pé ẹni ní ẹni ibi ni ó lè ṣe ẹni sùtá o, máa ṣọ́ra sí o. Wọ́n sọ ẹ́ di ọ̀táfẹ́ ní ìnìyẹn. La ilaha illallah. Jama, ó dọwọ́ wa. Kódà nígbà míì ìtumọ̀ ń fà á tókùn ẹbí máa ń já. Mélòó mélòó okùn ẹbí tó ti já látara pé wọ́n pẹ nìkan ní àáfàá pẹ nìkan lẹ́ni burúkú fún èèyàn kan. Mélòó mélòó okùn ẹbí tó ti já. Mélòó mélòó ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà tí wọ́n bára wọn ṣe má lérí pé wọ́n pe ẹ̀gbọ́n lórúkọ tí ó dá fábúrò, kàbí wọ́n pàbúrò lórúkọ tí ó dá fẹ́gbọ́n. Mélòó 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 jama, mélòó mélòó tó mélòó mélòó àárín ọkọ láya tó ti dàrú lérí pé wọ́n pera wọn lórúkọ tí ó dá fúnra wọn. Jama, nínú àwọn nǹkan tí àwọn mushawizun kàbá wọn tí wọ́n ń lo síhìrù, nínú ìdààmú tí wọ́n máa ń kó bá àwùjọ ni pé ọmọ mi ta ti ran kan pé òun ni ó wúlò fẹ́ bí, Yóò wúlò fún ìlú, yóò wúlò fórílẹ̀-èdè. Jàmá, wọ́n sì kó eré ibú bọ́ máa nì, yóò wá dé èèyàn lásán láwùjọ. Ẹ̀rọ màmí nígbà tí ń lọ léèwé, gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ ni wọ́n mọ̀ pé ọpọlọ rẹ̀ mú. Kódà àwọn olùkọ́ wọn gan wọ́n mọ̀ pé ọmọ yìí ọ̀la rẹ̀ yóò dáa. Àwọn mùsáwìzúnà tí wọ́n bá gbé ọ̀rọ̀ ọmọ ní dọ́dọ̀ wọn, ìsàkúsà ọwọ́ wọn, ìṣekúṣe ọwọ́ wọn, wọ́n sì wọ́n sọ máa ní di kò wúlò mọ́ láwùjọ. Jàmá, ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa, ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn mùsàwìzún, ha, wọ́n ń balẹ̀ jẹ́ o. Àwọn onírújú, àwọn onírújú, àwọn onídán, àwọn tó ṣe pé wọ́n sọ irọ́ diṣẹ́, wọ́n sì jókòó ní jókòó òpùrọ́, wọ́n sì ń fi ọpọlọ, wọ́n fi ń pe ìbàjẹ́, wọ́n fi ń pe ní nǹkan dáadáa fún wa. Wọ́n ń fi ọpọlọ wọn, wọ́n fi ń pe irọ́, wọ́n ń pe lódodo. Kódà bá a ṣe ń sọ yìí, ẹlòmíì ọmọ wò ń pè, àà, irú ọ̀rọ̀ wo ni bàbá yìí ń sọ yìí? Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, mò ń jíṣẹ́ ni, iṣẹ́ ni mò ń jẹ́, iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ Ànábì sallallahu alaihi wasallam náà ni mò ń jẹ́. Ọ̀rọ̀ yìí sì gbọ́dọ̀ ṣe dáadáa fọ́pọ̀lọpọ̀ wa, torọ́ yẹ kó kó ọ̀pọ̀lọpọ̀ wa kó lóko ẹrú, kó wá sọ wá dẹrú Ọlọ́run sàn. Ó dìgbà tá a bá ní àgbọ́yé nì ká tó rí pàápàá ìgbádùn láwùjọ tá a wà. Jama, nínú àwọn nǹkan tí, nínú àwọn aburú táwọn èèyàn yìí tó máa ń dálẹ̀ láwùjọ tí wọ́n bá wà, zar'u shakki wa rayba bayna al-ashkhas wa afrad ailatihi. Wọ́n máa ń gbin ròyìnròyìn sínú ọkàn fáwọn èèyàn. Wọ́n gbin ròyìnròyìn sínú ọkàn wọn, wọ́n yọ ìfẹ́ ara wọn kúrò nínú ọkàn ara wọn. Bí wọ́n bá jọ jókòó, ara lásán ni ó jókòó, ọkàn wọn ò ní kò, inú wọn ò ní kò síra wọn. Ọlá pẹ́ nìkan ti lọ ọ̀dọ̀ àfáà kan, àfáà ní ti sọ fún pé ẹnìkejì ni èèyàn kéèyàn ni. Jama, ẹnìkejì ni èèyàn kéèyàn ni. Ọ̀kan nínú àwọn àfáà wa ló ní nígbà tí Ìsìláàmù ò tí yéhun dáadáa, ìdààmú kan wá dé báhun, ìdààmú ní pọ̀, òun wá gbé ẹjọ́, òun lọ rò ó fún àfáà kan. Nígbà tóun dọ́dọ̀ àfáà, àfáà wa ń sọ fún un pé ọ̀dà, lọ wá nǹkan báyìí wá, lọ wá nǹkan báyìí wá, títí ìjọ́ mẹ́ta lénìí, mú àwọn nǹkan náà, jẹ́ káwọn nǹkan náà ó dọ́dọ̀ mi. Òun wá gbìyànjú, òun ṣàlejò, òun ṣànàjọ, gbogbo àwọn nǹkan tí bàbá ní kóun mú wá ní òun rà á. Ìjọ́ tóun dọ́dọ̀ bàbá padà, wọ́n fi òun sí ìyàrá kan, wọ́n ní bàbá ń gbàlejò lọ́wọ́. Lákọ̀ọ́kọ́ tóun lọ ọ̀dọ̀ bàbá, òun sọ fún bàbá pé ẹni tóun fura sí pé ń ṣe òun ni, àbúrò bàbá tóun ní ó. Bàbá ní tó bá ti padà wá sọ fún ẹ bóun ní bóun kọ́ á mọ̀. La ilaha illallah. Ó ní níbi tí wọ́n fi òun sí, tí wọ́n ní bàbá ń gbàlejò lọ́wọ́ ni, òun wá yọjú síta, òun wá rí pé àbúrò bàbá tóun ní í ṣe òun ni, òun ló jáde kó nínú yàrá lọ́dọ̀ bàbá. La ilaha illallah. Wọ́n wá ní kó òun wọlé, òun lọ bá bàbá. Òun wá ń bi bàbá pé, ah, bàbá ẹ dákun, ẹni tó jáde ní kí ló wá ṣe? Ah, ó ní ẹni tó jáde, ẹni tó rí tí ń lọ ní. Àwọn àgbàlagbà ń bá ẹjà pípọ̀. Ẹni ní problem tí ẹ tó ju ti ẹ lọ. Ah, oníjọ́ náà lòun dìde, bàbá ń ṣe nǹkan kan mọ́. Ẹni tí mo sọ fún yín pé ń ṣe mí, ẹni tí mo sọ fún yín pé ń ṣe mí, òun ló jáde ní. Tó bá wá jẹ́ pé ẹni tí ń ṣe mí wọ́n tún ń ṣe òun náà, a jẹ́ pé kí gbogbo wa ká padà sọ́dọ̀ Ọlọ́run.
Ẹ jẹ́ kí gbogbo wa ká darí ọkàn wa sọ́dọ̀ Ọlọ́run. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.